Láyéláyé ànígbà, láyéláyé a ò ṣe mọ́ pẹ̀lú ilé ìta tí ẹ̀ wá rí yìí. Ọmọ Yorùbá, àṣírí ńlá bàtàbàtà kan bọ́ sí mi lọ́wọ́ nísinsìnyí tí mo dẹ̀ máa ṣó nísìnyí tí gbogbo yín máa fojú yín rí. Abájọ tí wọ́n fi ń pa wá tí ààrí kankan ṣe sí, táwọn ọlọ́pàá ò fi lè tí àwọn tí any security tí ò fi lè rí àwọn tí wọ́n pa wá mú. Ọmọ Yorùbá, ẹ lọ́wọ́ share fídíò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ wípé a ní láti ké gbàǹjarè. This is a security alert. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send fídíò yìí sí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kó súnmọ́ bí kó wá wo fídíò tí mo fẹ́ play yìí. Ẹ bá mi send ẹ̀ sí gbogbo àwọn elite businessmen, politicians, religious leader, traditional leader. Mo fẹ́ kó rí fídíò yìí kó lè mọ̀ pé ẹ ó ti kan dandan kí ilẹ̀ Yorùbá dá dúró. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ́ sí comment section wípé a ò fẹ́ bá àwọn terrorist ṣe mọ́, a fẹ́ bá àwọn adàlúrú ṣe mọ́, a fẹ́ bá àwọn afipátipá báni lò ṣe mọ́, a fẹ́, as in, a ò fẹ́ àwọn criminals mọ́ nílẹ̀ wa. Ó yá, ẹ wo fídíò yẹn, owó rèé. Ọwọ́ ti padà tẹ̀ wọ́n, ọmọ Yorùbá. Ṣé mi sọ fún yín? Mo ní petition tí bàbá Akíntóyè kọ yẹn, ó gbóná háún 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 háún. Kábíyèsí Elédùmarè, wọ́n ti jẹ́wọ́ o, wọ́n ti jẹ́wọ́. Kódà ó ń kà bí àjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ arákùnrin kan tó ń pè ní Kàrú Bàràjẹ́, ó jẹ́ lára àwọn top politician ilẹ̀ Haúsá. Ó ti jẹ́wọ́, ó ti kà, ó lóun kọ́ lóun kó Boko Haram wọlé o. Ó ní Shettima ni. Ó sọ live and direct. Gbogbo yín náà lè máa rí fídíò yẹn báyìí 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 báyìí. Ọmọ Yorùbá, ṣe ti rí wípé kò sí nǹkan tí a lè ṣe lẹ́yìn pé kí Yorùbá kúrò lára Nàìjíríà, lẹ́yìn pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Can you imagine? Can you imagine? Àwọn tó di political offices mú àpárọ̀ mọ́ wọn náà. The video evidence is there, the video evidence is there. Tábà sọ pé bóyá irọ́ náà pa àbí nǹkan kan, pé bóyá máa bí ó manipulate ọ̀rọ̀, ó ṣe gbọ́n ṣàwo, gbogbo alájọ máa rí tá máa kà á, newspaper gbé. Ah, kí ló tún wá dé tí ìjọba tún ṣe wá wá àwọn tó wà ń di gbogbo kínní? Evidence rèé ń bíbà yìí níbi tí Kàó Bàràjẹ́ ti ń sọ pé Shettima ló dá ló pọ̀ àbí ìwọlé. Ah, ṣáwọn tẹ fẹ́ jẹ́ kẹ́rọ ọmọ yìí láyéláyé kò lè work, àwọn tẹ fẹ́ jẹ́ kẹ́rọ ọmọ yìí bá máa gbé pẹ̀lú lélẹ́yìí. Ah, kábíyèsí Elédùmarè, àní mo rí àṣírí, àyà mi ṣe gbàá. Ah, kí individual èèyàn, nítorí pé ẹ fẹ́ win election 2015, torí pé ẹ fẹ́ win election twenty, ọmọ ìyá mi, mo máa play kíní yẹn sì tí gbogbo àjọ máa rí, màá kà á síta live and direct. Kàwú Bàràjẹ́ ó ti jẹ́wọ́, ó kà bí àjẹ́. Ẹ máa gbọ́ o. Business Day newspaper: "How we brought in Fulani militias from Mali, Sierra Leone, Senegal, others to win 2015 election." Kábíyèsí Elédùmarè. So torí election ni wọ́n ṣe kó Boko Haram wọ Nàìjíríà. Wọ́n fi life àwa ọmọ Yorùbá, wọ́n fi ń play politics. Ṣé ilé tí wàá rí ní sí pé gbogbo àwọn olóṣèlú, gbogbo àwọn Fúlàní kàbá yìí, wọn ò ń ṣẹni tó jẹ́ kí àwọn ọmọ Yorùbá tiẹ̀ bá gbé rárá? Kábíyèsí Elédùmarè, torí pé ó fẹ́.
Torí pé ẹ fẹ́ jẹ́ kí èèyàn win election, ẹ wá lọ sí Mali, ẹ lọ sí Sierra Leone, ẹ lọ sí Senegal, ẹ lọ sí a lot of Northern African countries, ẹ wá lọ kó àwọn jàǹdùkú wọlé láti wá dìbò kẹ́ lè win election. Ó mà ṣe o! Ẹ̀yin bàbá nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹnì sọ̀rọ̀ yìí sórí newspaper yìí ní August 2, 2022. Ẹ wá sọ pé ẹ wá ń wá àwọn tó ń pa wá káàkiri. Tálẹ̀ bá tún wá mú tí ó bá dé àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ máa bá bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ní mo ń bọ̀ o. Ẹnì tó ẹ kódà nǹkan tí mo tún rí báyìí ni pé Buhari fought clamp down on Boko Haram members in 2013. Buhari fún ara ẹ̀ ó sọ, ó ní ó condemn bí ìjọba Nàìjíríà ti fẹ́ pa àwọn terrorist nígbà yẹn, gẹ́gẹ́ bí Sultan of Sokoto náà ṣe condemn clamp down of terrorists. Ẹ wá sọ pé gbogbo wa nínú gbogbo ilẹ̀ Yorùbá wà lórí ìlà ìlò. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa délẹ̀ ti rí àwọn ìròyìn yìí, torí pé ẹ̀yin fún ara yín gan, information táwa gan get, information tẹ̀yin gan get, àwa gan ò get làgì ẹ̀. Pẹ̀lú bí nǹkan tá à ń gbé jáde bó ṣe jẹ́ nǹkan tó wà meaningful yìí, ẹ̀yin tún rí sí ibẹ̀ ju àwa lọ. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ni bàbá wa. Ẹ jáde, ẹ ká ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa tag international communities, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa kọ sí comment section wípé we don't want to have anything we do with afẹ̀míṣòfò. Afẹ̀míṣòfò yẹn ti yé yín ní English. Mi ìfẹ́ sọ pé afẹ̀míṣòfò ní English, torí platform tí bá sọ owó ṣe kí wọ́n gbé channel yìí lọ, wọn ò fẹ́ràn àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè jí. Ẹ kiri pé àwọn tó sọ̀rọ̀ àǹdí wa, wọn kì í ṣe ọmọlúàbí bíi tiwa. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá yìí dẹ̀ pariwo tó. Nígbà tí bàbá yìí pariwo nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ̀ ń gbáwájú tẹ̀ ń gbẹ̀yìn. Ó ti wá ṣẹlẹ̀ nísìnyí. Àwọn wèrè wọ̀nyí ẹ wọ́n wá fọ́nra wọn káàkiri sí gbogbo government parastatals, débi wípé ohun tó bá fọwọ́ sí Nàìjíríà ò lè ṣẹlẹ̀. Ohun táwọn Fúlàní tó bá fọwọ́ sí kò ní ṣẹlẹ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n jẹ́ president náà, tó jẹ́ President of Federal Republic of Nigeria báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, àwọn ni wọ́n ṣẹ̀ ń gé ìyapa wọn díẹ̀díẹ̀, tó ń dismantle wọn. Kábíyèsí Elédùmarè. Bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé àwọn ò support wọn Nàìjíríà, but a lè rò tọrọ ká má sọ. Kò túmọ̀ sí pé bí àmọ̀ tẹ̀lé lóṣèlú yá, ọmọlúàbí ni wá, àtúgbọ́dọ̀ máa ṣàbòsí, torí pé ilẹ̀ olómìnira là ń lọ, ilẹ̀ tuntun là ń lọ, a ò gbọ́dọ̀ fi orí burúkú wọbẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní send fídíò yìí sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kí wọ́n rí, ẹ jẹ́ kó rí àwọn fídíò yìí, ẹ jẹ́ kí wọ́n rí. Mo máa gbé fídíò yẹn wọlé sí ìtẹ̀, máa tún wò again, kẹ́ lè mọ̀ wípé iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tá a máa ṣe. Ẹ wọ àwọn tá à ń bá gbé nítorí Ọlọ́run, àwọn tẹ̀ mí èèyàn ò jẹ́ kọ́kọ́ wájú wọn, tó ń fi life àwọn ọmọ Yorùbá, wọ́n ń fi life wa play politics. Ẹ̀yin bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ kìíní ìdẹ̀lẹ̀ mọ̀. Wọ́n tún sọ kankan, wọ́n ní àdó olóró tó dún gbàmù ní, mò ń bọ̀, ẹ má bínú. Tẹ bá rántí àdó olóró kan tó dún gbàmù ní ìlú Sokoto, àbí ní ọjọ́ Christmas gangan gangan gangan, tí àdó olóró yẹn dún gbàmù, tí wọ́n ní Kábírù Sokoto lẹni tó ṣe é. Nígbà tí wọ́n máa mú, ìgbà tó máa mú bọ̀bọ̀, ìgbà tó máa mú Kábírù Sokoto, inú ilé Shettima ni wọ́n ti mú allegedly. Nígbà yẹn ó wà ní governor. Kàwú Bàràjẹ́ yìí, Ó jẹ́ ká mọ̀ wípé Shettima ló dá Boko Haram sílẹ̀. A sọ pé ó rí bẹ́ẹ̀, ó ní òun ni Paul ló dẹ̀ fund wọn. Ó wà lórí newspaper and is now a president. So kí la expect? Kí la expect nígbà tí wíyàn bẹ́ẹ̀ bá jẹ́ vice president ti Nàìjíríà? Kí lẹ wá rò kó máa ṣẹlẹ̀ sí Nàìjíríà fún ara ẹ̀? Ṣe rò pé wíyàn bẹ́ẹ̀ máa rí Fúlàní tó pààyàn, á lóun fẹ́ dá lẹ́bi? Kò possible. Òun làwa ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé kó má jẹ́ káwọn olórí burúkú wọ̀nyí kó stain orúkọ wọn. Gbogbo àwa ọmọ Yorùbá la nífẹ̀ẹ́ bàbá Tinubu yá, à ń ṣe Yorùbá Nation ní ká kò ní ká kórìíra wọn. Kódà gan, àwa tún like wọn ju àwọn tí wọ́n lè bá wọn sòótọ́ ọ̀rọ̀ yẹn lọ. Àwọn tó ń fún lówó, tó ń bọ́, tó ń fún lóúnjẹ, tó ń fún ní gbogbo ẹ̀, wọn ò ní fẹ́ tó bá ṣàṣìṣe, wọn ò ní fẹ́ sọ fún wọn kó má bàa bínú. Àwa làwa lè sọ fún wọn, òun dẹ̀ là ń sọ yìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ tú àwa Yorùbá sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. A ò lè máa gbé pẹ̀lú àwọn afẹ̀míṣòfò, a lè máa gbé pẹ̀lú àwọn ajínigbé, a lè máa gbé pẹ̀lú àwọn tó ń fi tipátipá báwọn ìyá àti bàbá wa sùn, a ò lè máa gbé pẹ̀lú àwọn tó jẹ́ pé ayé ọmọ ènìyàn kò nítumọ̀ níwájú wọn. Ah, ìjọ Christmas tínú gbogbo ayé ń dùn, Kàbírù Sokoto ó dẹ̀ lọ ju àdó olóró sáàárín àwọn tó ń ṣe tí wọ́n ṣèṣìn lọ́wọ́. Ẹ wo adúrú èèyàn tó kú nígbà yẹn. Nígbà tó máa wá mú wèrè yìí, à ń gbọ́ pé inú ilé Shettima ni wọ́n ti lọ arrest ẹ̀. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ọ̀pọ̀ bẹ́ẹ̀ o, ọ̀pọ̀ bẹ́ẹ̀ táwọn èèyàn ń fura sí. Ẹ̀yin náà ẹ wò, kí la gbé, kí la jù? Ẹ̀mí ọmọ èèyàn tá a máa fi play politics is too bad. Ó ṣe Nàìjíríà nìkan ní ìlú tó ń ṣe, tó ń run democracy náà. Kò ń ṣe Nàìjíríà nìkan ló ń ṣèjọba. Àìmọye different part of the world tí wọ́n ti ṣe government tí wọ́n dẹ̀ fẹ̀mí èèyàn play politics. Bàbá Tinubu, ṣe mọ̀ pé mò ń pariwo kan fún yín látijọ́ yìí? Any day tẹ́ bá ti travel, ẹ má hand over fún Shettima o, ẹ má hand over fún Shettima o. Bàbá Tinubu, à ń pariwo fún yín báyìí, tẹ́ bá fẹ́ jáde, ẹ lọ on working leave, ẹ má gbé agbára president lẹ̀ fún, because bó ṣe wà yẹn, ó ní hidden agenda. Yeah. Ohun tẹ́ máa fi mọ̀ wípé àwa Yorùbá ní láti kúrò lára Nàìjíríà as soon as possible, pẹ̀lú record tí Shettima ní, àwọn Haúsá sí àwọn olórí burúkú Fúlàní, wọ́n sì jẹ́ kó máa yé wa wípé kò ń ṣe nítorí Tinubu làwọn ṣe dìbò fún APC, bí kò ṣe nítorí Shettima. Ó túmọ̀ sí pé ìkọ̀kọ̀ náà nínú gbogbo wọn. They are all birds of the same feather. Can you imagine? Bàbá Tinubu, ẹ ti mark register, àfọlọ́wọ́ Elédùmarè ìgbẹ̀yìn. Ilẹ̀ Yorùbá ní kẹ́ fún wa báyìí. Mo tiẹ̀ dúpẹ́, I thank the chairman of DSS, Director General of Department of State Service. Ẹ ṣé, àdúpẹ́ tẹ́ jẹ́ ká mọ̀ wípé táwọn ajínigbé tàbáwọn afẹ̀míṣòfò tó bá ti wá kọlù wá, ká máa mobilize ara wa láti defend ara wa. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ó ti pẹ́ táwọn ọmọ Yorùbá ti ń retí irú nǹkan báyìí tí a ò rí. Ẹ̀yin náà, ẹ wo fídíò yẹn, ẹ wo àwọn nǹkan tó kọ sínú ẹ̀. Kéèyàn máa sọ̀rọ̀ with confidence. Tó bá bá scissors lásán lọ́wọ́ ọmọ Yorùbá, wọ́n lè fún un lẹ́wọ̀n ọdún 10. Tó bá bá blade ní àpò ọmọ Yorùbá, wọ́n lè fún ní 20 years. Tó bá bá àdá lọ́wọ́ ẹ̀, tó kó lè jẹ́ pàgbẹ́ ní kó máa fi roko òkókó, wọ́n lè fún lẹ́wọ̀n 50 years. Ṣùgbọ́n àwọn tó ń gbé AK-47 dání, tó jẹ́ padà lúwú ni wọ́n, afẹ̀míṣòfò ni wọ́n, nobody is talking about them. Látìgbà táwọn olórí burúkú yìí ti ń pa wá ní ilẹ̀ Yorùbá, mi ì rò pé ó lẹ́ni wọn tí wọ́n ti mú rí nínú wọn tí wọ́n fi jófin. Kàkà kan fi wọ́n jófin, wọ́n á ní wọ́n ti repent, pé wọ́n ti yí padà. Wọ́n wá dà wọ́n sínú army, wọ́n á dà wọ́n sí Ọ̀pọ̀lọpọ̀ government security parastatals, wọ́n wá máa carry out iṣẹ́ wọn officially. Ṣèbẹ́ nìkan ló ń gbé fọ́tò ẹ̀ káàkiri sí tí bọ́dà mi tí wọ́n jẹ́ coordinator gbogbo ilẹ̀ Yorùbá pátápátá káàpàtà, Honourable Máyọ̀wá tí gbogbo wa mọ̀ sí Òmeyọ̀, that is the South West youth leader, ó post picture kan nípa ọ̀rọ̀ Ẹdó tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ lè believe pé ẹnìkan dẹ̀ kọ́ síbẹ̀ pé tí wọn bá ti rẹ́ni response from Ẹdó in the next one week, tó máa káwa Yorùbá ká máa retí nǹkan táwọn máa ṣe fún àwọn èèyàn wa tó wà lọ́dọ̀ àwọn. Nígbà tó máa lọ wo profile ìwé, ọlọ́pàá ni. Mo fi Ọlọ́run búra, ọlọ́pàá ni, Haúsá ni, bí Fúlàní dẹ̀. So these people, gbogbo àwọn tó ẹni tó wà ní Haúsá yẹn, nǹkan igi kan ògbé kan bí òun jàǹgbó ni wọ́n. They are all the same. Èmi awo alẹ́ bí oṣù, mo sọ bẹ́ẹ̀, mo tún rántí alẹ́ bí oṣù àbòsùn. Ẹ wò ó, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Ó má dàbí pé ẹnu lásán ni mo fi ń sọ. Mo ti ka evidence jáde fún yín, màá ṣẹ̀ṣẹ̀ tún wá dìímú síwájú yín báyìí kẹ́ máa wò ó. Ó má dàbí pé ọ̀tọ̀ nìkan tí mo rí ń bẹ̀. Ẹ máa gbọ́ o: "Governor Shettima created and funded Boko Haram, not me." Modu Sheriff, Senator Ali Módù Sheriff, former national chairman of the kìnìyàn ṣòtàn bọ̀jú gbogbo ẹ̀ náà lọ ẹ̀yìn. Now mo fẹ́ play kìíní yẹn tán, kẹ́ máa wò one after the other. Ó yá, ẹ wò ó.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.